Gbogbo ẹ̀yin ọkùnrin bílé bá dá, ẹ̀yin ọkọ báńkẹ́, ẹ̀yin ọkùnrin lásán, ẹ̀yin ọkùnrin tẹ́ máa bọ́ ilé fọ̀ ju tàwọn ará Lòmẹ̀ lọ. Gbogbo ẹ̀yin ọkùnrin afẹpọ̀nroná, jollof rice yín á máa dùn sè lọ́wọ́ yín ju tàwọn ará Gambia lọ. Gbogbo ẹ̀yin tẹ́ mọlé tún ṣe, ilé yín á máa dán, á máa dán, á máa rí rekete ju àwọn ará Bìrọ̀mì lọ. Ẹ̀yin ọkùnrin tẹ́ máa ṣọ́ kó fọ̀ sínú washing machine ṣùgbọ́n tí ẹ ò máa ṣọ òbó fọ̀. Ẹ̀yin ọkùnrin tí ẹ ò lè dóbò kó dá ṣáká. Ẹ̀yin ọkùnrin amúnibúni ẹran ìbíyẹ tó jẹ́ pé ọ̀pá oko yìí kan kò lè fòbò mọ́ kó mọ́ ní rekete. Àsìkò tó bá yẹ kẹ́ ẹ dóbò, àsìkò yẹn lẹ máa bẹ̀rẹ̀ story. Àsìkò yẹn lẹ máa sọ wípé ọkọ̀ epo yín ti dànù ní Jos. Àsìkò yẹn lẹ máa gbé fóònù. Àsìkò yẹn lẹ máa fi ọwọ́ ọ̀tún lẹ máa fi máa yún itan òsì. Àsìkò tí ara obìnrin yín bá wà lọ́nà, àsìkò yẹn lẹ máa bẹ̀rẹ̀ ìròyìn gángan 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 gángan. Àsìkò yẹn lẹ máa ní bọ́ba kan bá kú ta ní ó joyè gángan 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 gángan. Àsìkò tó bá yẹ kẹ́ ẹ dóbò dáadáa, ìròyìn lẹ máa bẹ̀rẹ̀ sí ní kà. Ẹ wá serve jollof rice níwájú ọmọ ẹ ní kó máa jẹ́. Á tó odidi máìlì 10, á wá kí yín ṣe jollof rice ló wá jẹ kó sùn. Ẹ̀yin tí àlùbáríkà oko yín ò ṣiṣẹ́ mọ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ máa jàjà dóbò náà, ṣe lẹ máa máa dóbò bí ẹni dó bí ìgbà tẹ́ ń jó tàlàzó. Ẹ máa máa fi orin tàlàzó sórí máa fi dóbò. Ẹ fi orin jó yóyò ẹ máa fi sórí ẹ máa fi dóbò. Ẹ máa fi orin ẹ ṣé o èsì ṣínà fìtà lọ́la ẹ máa fi dóbò. Meanwhile, orin tó yẹ kẹ́ ẹ máa fi dóbò, orin àánú mo rí gbà ni o. Orin tó yẹ kẹ́ ẹ máa fi dóbò, orin àgàn máa ronú mọ́ ọmọ ń bọ̀ ló yẹ kẹ́ ẹ máa fi dóbò. Ṣùgbọ́n ẹ máa dóbò bí ẹni ń gbọ́ tàlàzó. Ẹ máa slam òbò. Ẹ máa gún òbò bí ẹni gúnyán. Ẹ máa gún òbò bí ẹni gún aṣọ, bí ẹni lu aṣọ òfì. Ẹ̀yin ò mọ bó ṣe ń rock òbò. Ẹ̀yin ò lè máa follow rhythm. Àánú mo rí gbà adé orí ọ̀kín. Ẹ wo bọ́wọ́ mi ṣe ń rí, bí ìlù yẹn ṣe ń lọ. Bó ìlù yẹn ṣe ń lọ báyìí ló yẹ kẹ́ máa fi máa dóbò. Gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ dóbò, ó yẹ kẹ́ máa fi ìlù yẹn. Tẹ́ gbogbo ẹ̀yin tí ẹ pé ẹ ti wà used to pé kẹ́ máa fi tàlàzó sórí yín, kẹ́ máa fi dó òbò obìnrin. Ẹ lọ yọ tàlàzó yẹn dànù. Ẹ lọ replace disc yín, kẹ́ lọ replace ẹ pẹ̀lú orin àánú mo rí gbà adé orí ọ̀kín yẹn. Tẹ́ bá ti wá fi, tẹ́ bá ti ń rí, tẹ́ bá ti gbé sórí yín, kẹ́ máa imagine bí ìlù yẹn ṣe ń lọ, bí ìlù yẹn ṣe ń lọ báyìí. Bí ìlù yẹn ṣe, èmi ò ní pé bí ẹ like orin àbí ẹ like orin ẹ̀, but tó bá lè follow rhythm yẹn tó fi ń rock òbò, bó ṣe ń rock òbò nìyẹn. Tó bá ti rántí rhythm yẹn, kó máa fi rhythm orin yẹn, kó máa fi rock òbò. Ìwọ tó jẹ́ wípé o máa ń rock òbò pẹ̀lú orin tàlàzó lórí ni. O máa ń rock òbò pẹ̀lú orin gbàgàrà gbúgbúgbú lórí ni. Because o máa máa slam, ẹ máa máa gún òbò bí ẹni gún aṣọ, ẹ máa gún òbò bí ẹni gúnyán ni. Gbé orin yẹn kúrò lórí ẹ. Lọ gbé orin àgàn àgàn má ronú mọ́ ọmọ ń bọ̀ o, ẹ́, ọmọ ń bọ̀ o, ọmọ ń bọ̀ o. Orin yẹn kó máa fi dóbò because orin yẹn wọ́n fi irú orin yẹn tó bá gbé sórí wàá lè rock òbò. Orin àánú mo rí gbà tàlájì Wàsíù yẹn tó bá gbé sórí wàá lè rock òbò. But gbogbo ẹ̀yin tẹ́ máa ń fi tàlàzó dóbò, gbogbo ẹ̀yin tẹ́ máa ń fi bí mo bá sọ pé ha tẹ́ máa fi dóbò, ẹ máa pa obìnrin dànù. Ẹ máa pa òbò obìnrin dànù. Ẹ ní jẹ́ kí wọ́n enjoy ẹ̀. Ẹ ní jẹ́ kí wọ́n gbádùn ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọn ò kí ń slam òbò. Tọ́mọ bá wá kí ẹ nílé, jọ̀ọ́ má fẹpọ̀n roná fún. Nígbà ẹpọ̀n tó bá yẹ, ìgbà tẹ́ bá ti fi ẹpọ̀n roná, tẹ́ ti kó ẹpọ̀n, tẹ́ ti fi dáná tán, àtọ̀ á ti gbóná, á ti rẹ okó, kò ní ṣe é ṣiṣẹ́ mọ́. Èmi ò ní kẹ́ má tún lè ṣe, ṣùgbọ́n tẹ́ bá tún lè ṣe, ẹ tú òbò náà ṣe. Tẹ́ bá tún lè ṣe, ẹ tú òbò ṣe. Mi ì ní kẹ́ má tún lè ṣe. Ilé ṣíṣe kọ́ lọmọ wá kí lọ́dọ̀ yín, oúnjẹ kọ́ ló wá jẹ. Ẹ̀yin ọkùnrin báńkẹ́, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ mú òbò dó, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ lè dó òbò kí òbò kó dá ṣáká, kóbò kó dá ṣáká, kóbò mọ̀ wípé yes, wọ́n dóhun.
Ẹ̀yin ọkùnrin tó dẹ̀ jẹ́ wípé tẹ bá dẹ̀ máa dóbò, ṣe lẹ máa lu òbò lójú. Ẹ máa gbá òbò lójú ni. Ẹ máa gbé tàlàzó sórí. Ijó tàlàzó lẹ máa ń gbé sórí tẹ máa fi ń gbá òbò. Ẹ jọ̀ọ́, ẹ lọ yọ tàlàzó lórí yín, kẹ́ lọ fi àánú mo rí gbà replace ẹ̀. Aláàjì kan náà ló kọ́, ṣùgbọ́n ẹ yọ tàlàzó yẹn, ẹ má gbé sórí tẹ bá ń dóbò, ẹ fi àánú mo rí gbà replace ẹ̀. Ẹ yọ haze lórí, ẹ fi àgàn àgàn má ronú mọ́, ẹ fi replace ẹ̀. Mi ì ní dandan ni kò like orin yẹn o. Ìlù yẹn, bí ìlù yẹn ṣe follow, bẹ́ẹ̀ náà ṣe ń rock òbò. Bí ìlù yẹn ṣe rí ni, bí ìlù yẹn ṣe lọ ni, bó ṣe bí ìlù yẹn ṣe rí, bọ́wọ́ mi ṣe rí ni ìlù yẹn ṣe lọ. Bẹ́ẹ̀ náà ṣe ń rock òbò, bẹ́ẹ̀ náà ṣe wọ́n máa ń rock òbò ni, wọn kì í slam òbò. Mo gbọ́ story ni o, mo gbọ́ feedback ni o. Ẹ̀yin adóbò, ẹ̀yin adóbò bẹ́ẹ̀ ni bí ẹni ò ní dóbò mọ́ láyé. Ẹ̀yin adóbò bẹ́ẹ̀ ní bínú sóbò, bẹ́ẹ̀ ní fẹ́ pa òbò ya. Ẹ lọ kọ́ bọ́ ṣe ń rock òbò. Ẹ lọ fi àwọn orin méjì yẹn sórí yín. Àgàn àgàn má ronú mọ́, ọmọ ń bọ̀, àti àánú ni mo ò rí gbà. Bọ́n ṣe ń tàn kí ọmọ ń bọ̀ gangan, ọmọ ń bọ̀, bọ́n ṣe ń rọ́, ẹ máa fi yẹn máa rock òbò. Àánú ni mo rí gbà yẹn náà, ẹ máa bọ́n ṣe, ẹ máa jẹ́ kí bẹ́ bá ṣe ń twist orí yín, bẹ́ ṣe ń twist ìdí yín lórí obìnrin, ẹ máa twist ẹ bẹ́ẹ̀ kẹ́ máa fi rock ẹ̀. Bó dẹ̀ jẹ́ obìnrin náà ló fẹ́ ṣe kó rock ẹ̀ ni, wọn ò kí ń slam òbò. Wọn ò ń slam òbò, obìnrin ò kí ń enjoy ẹ̀. Tóbìnrin bá wá kí ẹ nílé, kò ń ṣe jollof rice ló wá jẹ. Kò fẹ́ wá rí ilé ẹ̀ tó mọ́, ó ń pẹ́ kí ilé ẹ̀ tó dọ̀tí, kí orí bẹ́ẹ̀dì tó ṣáà ti fẹ́ do kó ṣáà ti clean. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ ṣàtúnṣe. Ẹ má joyè àwọn tó jẹ́ wípé tó bá ti di àsìkò tẹ́ máa dóbò, ìgbà yẹn ni mọ́tò yín máa ń dànù. Tó bá ti dàsìkò tẹ́ máa dóbò, ìgbà yẹn lẹ máa ń kàròyìn gángan gángan gúngún gángan gángan. Ẹ jọ̀ọ́, ẹ lọ jáwọ́. Bọ́ba kan bá kú, ta ní òjòyè? Kò sẹ́ni tó béèrè yẹn lọ́wọ́ yín. Tó mọ bá wá sọ́dọ̀ ẹ, àpapọ̀ àwọn tó ti dóko tipẹ́, ẹ jọ̀ọ́, ẹ serve wọn right. Ire o, ẹ ṣé.